Still on justice for Mohbad. No justice, no peace. My people, so many things is not right and is not adding up on this Mohbad case. Funny enough, Mohbad is only but a light who was taken out of this world wey im time never reach. You know say dem get adage wey dem talk say e get how you go take do matter, you go dey position matter to favour you. At the end of the day, the matter go come turn back. Instead of to favour you, e go come dey go the other way round. Mohbad family, I no just understand. And the kind of friend wey sometimes you associate with, e really matters a lot. In this case, Papa Mohbad, im team dem, with the update wey we dey hear, omo, na dem dey try dey scatter the justice the more. Instead of to get justice, they dey make the whole thing get as e be. Make I no come dey take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. One thing is certainly sure, Mohbad must surely get justice, because the justice is no longer for one person, it is for the whole world. And by the special grace of God, justice must surely prevail. Let's go there, guys.
Èèyàn kan tó jẹ́ pé mo máa ní pé kọ́ bá mi ta ògo, kọ́ bá mi tàṣẹ fún wọn lélẹ̀ tó
Máa wá fún wọn fi ránṣẹ́ sí, kò gbọ́dọ̀ má mú mi lórúkọ tó fẹ́ pè tí ò ní ṣe mọ́ lára bẹ́ẹ̀ ni.
Màá máa fún wọn lówó lé. Màá máa fún wọn lówó ní Nàìjà.
It's getting too much. Tó bá ti show example nínú wọn, tó bá ti fi kan ṣe Example nínú wọn, wọn ní gbọ́n àtẹlẹ́yìn gangan tóun náà jáde tó ń dìbọn kiri kiri yẹ Bukky gbèsè yẹn, òun náà tó bá ti ta wọ́n láṣẹ wọn ní gbọ́n.
lórí black appeal. Can you imagine irú bàǹtì bàǹtì tí Bukky gbé kalẹ̀?
Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ kankan fún yín, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé ẹ mọ nǹkan tó bí mi inú tí mi ò fi tẹ̀lé Bukky mọ́? Ẹni kí ni?
Ẹ
Tó Bukky mọ̀ pé kò sí kankan tó ń ṣe ní underground, kán dẹ̀ wá lo platform Bukky
Ó dẹ̀ sọ fún wa pé wàá gbé wa débẹ̀.
Kán dẹ̀ wá lo platform Bukky Kán dẹ̀ fi ń pa irọ́
Wàá gbé wa débẹ̀.
Ibi tí mo ti wo kinní yẹn ni pé ó dàbí pé wọ́n fún Bukky lówó, wọ́n fún Kọfí lówó.
kàbìtì yẹn.
God protection, kí lẹni wọ́n fi kíní Bukky ṣe platform ẹ̀?
Mo ní tán dẹ̀ ń lo platform Bukky, tán dẹ̀ fi ń yí gbogbo wa pé they are working under the grass láì kí ń ṣe green snake.
Tó bá sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ pé
Àwọn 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 idiot gbogbo wọn náà máa ní ìpinnu ìyà yẹn.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé ẹ mọ àwọn legal team?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ṣé ẹ fẹ́ gbọ́ lẹ́nìí? Ẹ mọ àwọn tó wà ní legal team: Bukky Jesse, Comfy, kí náà porúkọ ẹ̀, York Daddy, Báyọ̀. Àwọn legal team nìyẹn o.
Ọ̀ sáwọn tó tiẹ̀ kó síbẹ̀ nìyẹn.
Àwọn nìyẹn o. Àfi
Táwọn tó ń pariwo
Àwọn tó ń pè ní àwọn legal team nìyẹn.
Àwọn legal team mo dárúkọ wọn yẹn, Báyọ̀ Báyọ̀ bí
Àwọn tó jẹ́ pé mi gan ṣẹ́ wọn.
Bukky gan ṣe legal team bó ṣe wà yẹn, kọ́ ń fún kan ṣe legal team.
Comfy, Bukky.
Ṣé rí Comfy bóyá owó tó fún Comfy ló fi gbọ́mọ tiẹ̀ wọlé o, I don't know.
Àwọn mẹ́rin yẹn wà nínú wọn.
Torí sí ọ̀rọ̀ ìjà yẹn tó fi ká Comfy lára, Comfy ò kò ṣe analysis rí.
Kò ṣe rí.
Ìjà ni.
Àfi kó mọ bí èbú ẹlẹ́ẹ̀kẹ́ èbú.
Ìjà ni ó fúnra ẹ̀ àní níwájú Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Kí ló wá ń lọ ṣe ní Mountain of Fire? Kí ló ń ṣe ní Mountain of Fire?
Mo ẹni sùúrù, ẹni Òpùrọ̀ èèyàn ló sọ pé òun parọ́.
Wọ́n lọ kọ́ bó ṣe ń búyàn. Bó ṣe ń búyàn.
Ibi tí mo ṣe ti rí, ṣe ti rí mi glance nìyẹn o. Ibi tí mo dúró sí láàárọ̀ yìí ní tí mo ń analyse, èmi á sọ̀rọ̀. Mo ti wá gbàgbé pé kì í ṣe orí TikTok mo wà. Màá tún wá ní ó yá sọ̀rọ̀, màá tún wá bá glance. Ọlọ́run ṣàánú ayé mi.
Tẹ́rí mọ́mí Mọ́jọ́lá.
Màá tún wá sọ fún glance ẹ̀
God protection.
Ẹ dramatize.
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Níbi tó le dé lánàá tá a wà lórí kinní Facebook tá à ń sọ̀rọ̀, mo dẹ̀ ń tap screen, mo dẹ̀ ń tap screen, tap your screen, tap tap tap.
Mo ní nǹkan tí ìyàwó mi bá mi jà tó bá mi jà sí nìyẹn.
Mo dẹ̀ ń tap screen.
Mo wá ṣọwọ́ báyìí, mo wá gbáwọ́ lórí kíní Yọ̀mí pàpàpàpà. Wọ́n wá ní pé ṣé wọ́n fẹ́ fún mi lówó sí kíní tí mò ń gbáwọ́ pàpàpà? Mo ní mò ń ẹ̀fún wọn náà ni mo rí ẹ̀pù tí mo lè ṣe náà nìyẹn kó má bàa fún
Olúwa wá ló ní pàpàpàpà
Ibẹ̀ ni mo ti wá analyse àwọn people yìí. Mo wá analyse, mo wá view irú èèyàn tán jẹ́, kò yé yín. Mo view irú èèyàn tán wà, mo view wọ́n ṣe jẹ́ nínú ayé.
God protection. God protection.
Ibẹ̀ ni mo ti ẹni sùúrù, ẹni sùúrù náà. Ibẹ̀ ni mo ti wá rí i pé Comfy bó ṣe wà yẹn, mo wá lọ wó padà sí ó ní bòbó kan báyìí ládùúgbò wa, dìdìrín ni ó ti yé yín. Bòbó yẹn lélẹ́yìí, ẹ bá jà o, ẹ bá jà o, ó máa máa jà mí. Ibẹ̀ mo sọ pé "Ee, dìdìrín ni
Ìjà la máa wá kiri.
Ìjà ló wáyé wá jà tiẹ̀.
Comfy." Ó ti yẹ yín. Mo sọ pé ee irú ẹ̀dá báyìí Mo dẹ̀ wá wò ó, mo tún wá lọ wò ó padà, wá wo show ẹ̀.
Ní tí wọ́n fi kàn án nù.
Tí Comfy bá ń sọ̀rọ̀, ó máa máa ṣe báyìí ni.
Nígbà mo sọ, ah, mo èmi gan mọ̀ gbádùn o.
Bí ẹni tó ní leprosy.
Ibẹ̀ wọ́n Ẹ
Bí oní leprosy.
Báwo ni my brother?
wọ́n pé so ibẹ̀ side ni mò ń bá sọ̀rọ̀ látijọ́ yìí, lèmi náà wá jùbẹ̀ lọ.
Ibo lẹ wá lọ látàárọ̀?
Ní màá wá lọ máa pariwo pariwo pariwo. Ah, mo wá ní èmi ò tẹ̀ Ọlọ́run má jẹ́ kí n rọrùn dídìrín ní set àwọn bọ̀dá Démọ́lá.
Ibẹ̀ side lọ lọ.
Démọ́lá ló ń perú wọn, set wọn ní kọ́ńfì. Ṣé wọ́n ní mo wá padà sọ́dọ̀ Bukky Jesse. Mo wá rí Bukky Jesse as ẹni tó jẹ́ pé ẹ mọ̀ kí gbogbo èèyàn ti gbàgbọ́ kán ti sọ sí Ọlọ́run. Ṣé mo
Ẹ fẹ́ ẹ jẹ́
Wọ́n ti concentrate lọ́dọ̀, wọ́n ti concentrate lọ́dọ̀ ẹ̀.
God protection. God protection.
Wọ́n ti focus pẹ̀lú ẹ̀.
Ẹ lọ mark ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ mark ọ̀rọ̀ tí mo sọ yìí. Àwọn tó máa ṣẹlẹ̀ ẹ̀sìn awọ́rò nínú ọdún tá a wà yìí, wọ́n máa pọ̀. Ẹ rí sí pé àwọn èèyàn ti ń kọ̀yìn sí, àwọn èèyàn ti kọ̀yìn sí Bukky náà sìn, àwọn èèyàn ti ń kọ̀yìn sí Kọfí, àwọn èèyàn ti ń kọ̀yìn sí ẹ kí náà porúkọ ẹ èèyàn gangan tó gbé wa dé, tó da àrìn àjò gbogbo kíní ìrú náà.
Wọ́n ti pọ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn ti ń kọ̀yìn sí tó wọ́n ti ń kọ̀yìn sí gbogbo wọn.
Bàbá bàbá Tanímọ̀.
Ah, ah.
Ṣẹ́rí.
Ẹ máa wo
Ẹ̀yin náà ẹ jẹ́ kí analyze nǹkan fún yín láàárọ̀ yìí.
God protection, ẹ jẹ́ kí n sọ kankan fún yín láàárọ̀ yìí.
Ma.
Ṣẹ́rí, ẹni tí ò bá ti tẹ̀lé wọn níjẹ́ mọ̀ pé jọ́ tí àwọn yọ́ọ̀gì fẹ́ máa bá bọ̀dà làtíjà tán ti bẹ̀rẹ̀ ìjà ọtẹ bá rántí pé ńjọ́ yẹn ọ̀nkú làtí ó kò gbà fún ọ pé nǹkan báyìí ní kẹ́ ẹ mọ̀ sọ léni o, nǹkan báyìí sọ ti yé yín. Àtijọ́ yẹn ni máa yẹn ti jẹ́ ọ̀tá wọn tó fi ń bu, tó fi ń sọ gbogbo ọ̀gbọ́n tó ṣe, tó fi yé sọ ti yé yín.
Kò fẹ́ kọ́ bá platform jẹ́
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín.
Mo wá
Ẹni tí ò bá
Ṣé mo lè sọ kinní kan fún yín?
mo wá sókè lọ́jọ́ yẹn náà. Mo wá sókè lọ́jọ́ yẹn, mo sọ fún mo ní York Mo ní York, mo bá mo wojú ẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n wá já mi bọ́ọ̀lẹ̀ pé ẹ bọ̀ létà, wọ́n tún gbé mi padà wá sókè.
Ṣé mo lè sọ nǹkan kan?
Mo sọ fún pé ah, ó sọ̀rọ̀ méjì jọ̀rọ̀ Yọ̀mí Yọ̀mí ṣá ló mú sẹ́nu, Yọ̀mí ló mú sọ́wọ́ lọ́jọ́ yẹn.
Ẹ wò ó, ṣe rí yẹn ọ̀rọ̀ yọ̀kì dàbí ọ̀rọ̀ yọ̀kì dàbí ẹni tí ìyá ti parí ẹ̀ kó wá jàjà rọ opportunity.
Láti more than one year sí, kí ni gbogbo evidence tí gbogbo yín gbé bọ́ta?
Ó ti yé yín, ṣẹ́ni tó ń tọrọ $30 position kan náà lèmi àti ẹjọ́ wà níbi tí mo wà. Ìwà yọ̀ọ̀kì àti ìwà tí mo wù same same ni. Lẹ́ni tó ń tọrọ $30 mélòó ló fi So ìyẹn ò tiẹ̀ wá ṣe.
Wàhálà wa o.
Mo ní mo wá padà wá wo analysis kan. Ẹ̀yin èèyàn, ẹ bá mi reason ọ̀rọ̀ yìí. Bàbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ ń bìbà. Ẹ wo nǹkan bàbá sọ, statement kan tí mo gbọ́. Bàbá ní ọmọ àwọn ni, pé anybody ò ní access sí ní bẹ́ẹ̀ mi ṣe bí wẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ lọ́jọ́ yẹn máa mọ nǹkan tí bàbá sọ. Ẹ sọ̀rọ̀ stand now. Mo wá fẹ́ sọ̀rọ̀ kan fún yín pé then Mohbad jẹ́ ọmọ, ó jẹ́ ọmọ alọ́ba, but now Mohbad jẹ́ ọmọ citizen. Ẹni kí ni reason why tí mo fi sọ bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé ìdílé alọ́ba wọ́n ti lọ sin Mohbad? Ṣé mọ̀ pé ìdílé alọ́ba ti lọ sin Mohbad nígbà yẹn? Wọ́n wá padà, àwa irú set mi yìí, àwa èèyàn, àwa Nigerian citizen.
A tẹ̀ lè blame bàbá lórí Wọ́n sí yẹn, a lè blame kò ṣáà lè gbókùú sílé.
Lọ wú padà.
Irọ́, nǹkan tí mò ń sọ, ẹ ní sùúrù, kò yé yín. Nǹkan tí mò ń sọ ò yé yín. Ṣé rí ọ̀rọ̀ tí bàbá ń sọ? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Wọ́n ń pe ọ̀rọ̀ yẹn sí bàbá lẹ́nu ni. Àwọn tó pera wọn ní legacy Egypt, Bukky Jesse and co, wọ́n pe ọ̀rọ̀ yẹn sí bàbá lẹ́nu ni pé kí bàbá sọ pé ṣe báwọn làwọn bí ọmọ wọn náà. A mọ̀ pé àwọn làwọn bí ọmọ wọn, but ọmọ tí wọ́n bí yẹn, wọ́n ti sin nígbà yẹn. That was then, nígbà tí Kàrímọ́ ọmọ mi jẹ́ tó jáde síta tó ní àwọn bẹ bàbá kókó má sin ọmọ yẹn. Ẹ ti understand? That was then. Ó ti sin gbà yẹn, ó ti yẹ yín. Now àwọn ọmọ Nàìjíríà wá parapọ̀, àwa ní pé kí ìjọba jọ pé kó gbà wá, kán jẹ́ ká tú Mohbad wú, pé a fẹ́ mọ ikú tó pa á. Ṣé ẹ má gbàgbé pé bàbá ti sin? Àwa ní pé ká lọ gba àṣẹ lọ́wọ́ bàbá ẹ̀ pé ṣé wọ́n lè yọ̀ǹda òkú Mohbad fún wa. A sọ pé ṣé wọ́n lè jẹ́ ká rí wú. Àwa lọ bẹ̀ wọ́n ni pé ṣé wọ́n lè yọ̀ǹda òkú Promise fún wa ká ṣe autopsy yẹn. Bàbá kọ́ ló sọ pé ká lọ ṣe autopsy o. Àwa Nigerian citizen la pariwo, tá a pariwo fún autopsy. Ìgbà tí bàbá dẹ̀ ní pé òun ti yọ̀ǹda ẹ̀ fún wa, bàbá làwọn ti yọ̀ǹda ẹ̀. Á sọ pé ọmọ yìí pé ọmọ bàbá mọ́, ó ti di ọmọ Nigerians, ó ti di ọmọ all over the world. So agba exhume Mohbad, a dẹ̀ ń ṣe analysis yẹn lọ nígbà yẹn tó dẹ̀ ń dùn mọ́ wa. That was àti bàbá àti ìyá àti gbogbo wọn pátá la pè ní suspect nígbà yẹn. Ṣé ìgbàgbé? Tẹ́ ẹ bá wá wọ language bàbá nígbà yẹn, Tí bàbá bá máa sọ̀rọ̀ nígbà tá a sọ̀rọ̀ DNA, bàbá said, and I quote, bàbá ní nígbà tí ọmọ yìí fẹ́ kú, bàbá náà maintain sneeze wọn gbà yẹn, torí wọ́n mọ̀ pé kò sí power Mohbad lọ́wọ́ wọn mọ́, ó ti di ti gbogbo ọmọ Nàìjíríà. Ṣé ẹ mọ̀ pé tó bá bá bàbá lẹ́ngbà yẹn, wọ́n ready àti jó bàbá náà gbà yẹn, because Nigerians ń bínú gbà yẹn.
In fact,
Àmọ́ bàbá, àmọ́ ìyá, the only thing that we are looking for then was who kpai Mohbad.
ó ti bury bàbá yẹn.
Bàbá dẹ̀ sọ̀rọ̀.
Gbogbo nǹkan tí Karimo sọ fún wa ń gbà yẹn la believe.
Bàbá ní la believe. Bàbá dẹ̀ sọ̀rọ̀, bàbá wa sọ fún wa wípé bàbá ní ọmọ yìí, kó tó di kó kú, ó ló gbé fún òun pé kóun gbà ọmọ òun. Ó ní but now that the Nigeria, even though bàbá respect all the Nigerians then, bàbá ní but now pé ọmọ òun ti kú, àwọn Nigerians dẹ̀ ní pé wọ́n nídìí DNA ọmọ yìí, pé it's part of investigation. Ó ní then they should go on, pé kì í ṣòun. Ṣé mo kó clear lọ́dọ̀ àwọn ẹbí ẹ̀, ó clear ara ẹ̀ bẹ̀ yẹn, ó gbé kúrò lórí ara ẹ̀ pé òun kọ́ ló ń béèrè. Ó ní Nigerians and all over the world ló ń béèrè now. Why ìtàn ṣe wá gbé bàbá pé bàbá la wá ń ṣe justice fún bíbá kó tó di pé bàbá wa ń pe gbogbo wa pátápátá ní àwọn fans wọn?
Nǹkan tó ń dùn mí gan ni ń bẹ̀ nìyẹn. Ṣé bàbá náà ṣe justice fún
Wọ́n ti ẹ̀ ń ta bàbá yẹn wọ́n ti ẹ̀ ń ta wọn ni.
Ṣé bàbá yẹn náà ṣe justice fún ni?
Ó ti yẹ yín.
Ìgbà tó rẹ́dí control bàbá náà ṣe ń sọ fún pé
Wọn gbọ́dọ̀
Now àti Ayé yẹn ti Yọ̀mí, Yọ̀mí nìkan.
òun ni wọ́n wá justice.
Mo tún wá jòkó lórí ẹni tó bá mọ̀ mí dáadáa, wọ́n á rí pé mi ò bá ti Yọ̀mí o. Yọ̀mí gan mọ̀ fúnra òun. Good morning, àyànfẹ́ Elédùmarè. Yọ̀mí gan mọ̀ fúnra ẹ̀. Èmi àti Yọ̀mí máa ń ṣe yẹ̀yẹ́ ara wa ni. Tó bá ti rí mi báwo, ó máa bú sẹ́rìn ni. Tẹ́mi náà bá ti rí, màá ní CCTV àwọn kókó mẹ́lọ̀. Ó mọ̀ mí dáadáa. Ẹni pé tí bá ti gòkè sọ́dọ̀, ó máa bú sẹ́rìn ni, ó máa ní kán fi mí lẹ̀. Ṣé wá ni mo wá jòkó, that was last, ó ti ṣe bíi 2 months báyìí. Mo wá jòkó, mo wá rò pé ní time Múfú olóòṣà oko, ẹni tó bá ti gbọ́ ìtàn Múfú, tẹ́ bá wá wo bàbá Múfú olóòṣà oko ń gbà yẹn, òun nìkan ni olóòótọ́ ìlú ń gbà yẹn tó fẹ́ tún orílẹ̀-èdè Ìbàdàn ṣe bu. Àwọn èèyàn wọ́n sá lẹ́yìn ẹ̀ títí tó fi rí mú bàbá Múfú pa. Ṣé mọ̀ pé bàbá Múfú yẹn, oró yẹn ló dùn ìyá bàbá Múfú tó wá gbìn sínú ayé Múfú? Tẹ́ bá gbọ́ sórí Múfú dáadáa náà, mo wá padà wá bá Yọ̀mí, mo wá wo Yọ̀mí pé Yọ̀mí yìí, ẹni yìí kúrò lẹ́yìn ẹ̀, all bloggers kúrò lẹ́yìn ẹ̀, kí ni reason tó ṣe kúrò lẹ́yìn ẹ̀? Ó sọ òótọ́, kò sọ òótọ́? Why tán ṣe kán ṣíjú bò ó, kán jọjọ wò ó pé kò kí irọ́ yẹn kó di òótọ́? Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Mo wá ní definitely nǹkan tí màá ní gbé dání, òótọ́ ni.
Òótọ́ ni.
Mo wá rárá Peck torí pé mi ìwá fì síbí, mi ìwá fì síbí, mo ṣáà dúró sáàrin, mi ìwá lọ platform kankan mọ́.
Òótọ́ ni.
Political world, happy new year, sir.
Mo wá dúró, màá máa listen.
Political world, happy new year, sir.
Ẹ ti understand?
Èmi á ṣọ̀pọ̀ ẹ̀.
Mo wá dúró, màá wá máa listen, màá máa wo bó ṣe ń lọ títí títí lọ́tọ̀ sí ọ̀rọ̀ chatting tó wọlé wá. And that very day, nígbà tí ẹni yẹn wọlé wá, torúkọ àdúrà yẹn wọlé wá, mo wà ń bẹ̀. Ó ti yé yín? Mo wà ń bẹ̀ bọ̀ mi ò comment, mi ò ṣe anything, mo kàn ń wòran ni, mò ń listen. Mo wá rí i pé àdúrà ló mọ̀ wọlé sí bíbá, ṣé original àdúrà ni àbí bàrúfà àdúrà? Mi ò wá kà á kún. Ó ti yé yín? Later on tí màá wá padà rí ni ó wá di pé wọ́n jọ wá ń sọra wọn di ẹsẹ̀ sáà lòun àti Yomi ti ṣe ẹ̀fẹ́, anybody ò mọ aspect yẹn, but later on mo padà táì pé àdúrà mà ti wọlé síbí. Ó ti yé yín? Ìyẹn wá lọ. Ibẹ̀ ni mo ti wá padà wá rí tí Búkì ti wá sọra ẹ̀ di Búkì monkey tó ń ju ọ̀gẹ̀dẹ̀ sí Kàrímọ́.
God protection, ẹ jẹ́ kí n kọ́ mi, ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́yẹn. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ọjọ́ yẹn gangan.
Ẹ jọ, màá gbàgbé ọ̀dà ẹ̀sìn. Ok.
Àdúrà ready láti sòótọ́ ọ̀rọ̀ tí ò bá jẹ́ pé àlàyé tètè lọ ta wọ́n lólobó, àlàyé yẹn ló lọ ta wọ́n lólobó.
Ibẹ̀ náà ni mò ń bọ̀, ẹ̀yin èèyàn, ibẹ̀ náà ni mò ń bọ̀, ibẹ̀ náà ni mò ń bọ̀. Ṣé mọ̀ pé Búkì wá ju, ó wá ju ọ̀gẹ̀dẹ̀? Búkì sọra ẹ̀ di Búkì monkey, wọ́n ju ọ̀gẹ̀dẹ̀. Àǹtí Búkì sọra wọn di Búkì monkey, wọ́n ju ọ̀gẹ̀dẹ̀ sí Kàrímọ́. Kàrímọ́ wá grab ẹ̀. That means pé Búkì is ọlọ́gẹ̀dẹ̀, Kàrímọ́ wá ní monkey. Àbí?
Daddy PS, ẹ káàárọ̀ sir.
Well done. So ọlọ́gẹ̀dẹ̀ ju ọ̀gẹ̀dẹ̀ sí monkey, monkey grab ọ̀gẹ̀dẹ̀, ó sáré sọ̀rọ̀ jáde.
Daddy PS.
Ṣé rí ọ̀rọ̀ tí monkey jáde sọ yẹn?
Tí Bukky, tí Kàrímọ́ jáde sọ, ẹ ti understand? Èmi ò blame Kàrímọ́ lọ́jọ́ yẹn. The reason why is that Bukky parọ́ sórí post yẹn. Ó ti yé yín? Bukky parọ́ sórí post yẹn, but later on, gbà tó wọ́n sọ pé irọ́ ni, irọ́ kọ́, irọ́ ni, irọ́ kọ́, mi mo wá rárá dúró. Ẹ mọ̀ pé ọjọ́ kejì, Mr PS wà láì tẹ́ ẹ̀ bá gùnkè wá, màá bá yín jà rẹ̀ ìjà wá jì kẹ̀kan tẹ́ ẹ̀ bá gùnkè wá síbí. So ó wá di pé ìgbà tó wá ju ẹ kí ló ti ń pè, ìgbà tó ti wá ju ọ̀gẹ̀dẹ̀, ibẹ̀ mo ti wá rí sí pé ibo ni Bukky ti rí update? Ọ̀dọ̀ Tẹ́mi. Well done. Ibo ni, báwo ni Tẹ́mi ṣe rí? Ibẹ̀ ni mo ti wá ń bèrè láti jẹ́ pé Mr. Yomi, Ẹni mélòó lẹ send update sí tán link ẹ̀ fún Tẹ́mi tó di pé Bukky wá rí?
Kàrímọ́ ló leak update yẹn.
Kò wá yé Bukky. Bukky ṣáà kàn post. Ẹ má dẹ̀ gbàgbé pé Bukky kàn post ni, ó fi ṣe idea bọ̀. Ìgbà tí Tẹ́ni Ọmọlógo sọ̀rọ̀ pé ha, ó kàn fẹ́ fi gbọ́ tẹnu ẹni, ìgbà yẹn ni màámi Bùkọ́lá tán jáde síta tán ní àwọn kàn ju ọ̀gẹ̀dẹ̀ ni. Ó ẹ gòkè, ẹ wà lọ́fíìsì, ẹ sí lọ́fíìsì, sit down there, come here. Ó ti yé yín?
Orí rẹ̀ ti fọ́, ó kàn jọ ọ̀gẹ̀dẹ̀.
Ó ti yé yín? Ibẹ̀ ni mo ti wá wò pé báwo ni wọ́n ṣe mọ̀ kó tó di pé wọ́n plan ẹ̀ pé kán lọ gbé Dàmọ́lá lọ sí family station wọn.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ kí n tàn yín. Alẹ́ ọjọ́ yẹn ni
Ibẹ̀ mo ti wá wò pé mi ò ní
Ibi tá ti gbọ́ tí lọ tẹ́lẹ̀ tán gbówó àtọ́tí lọ.
Stay back when everybody for now.
Lọ bribe.
Ẹ ti understand?
Kàrímọ́ ló
Ibẹ̀ mo ti wò pé ẹ jẹ́ n stay back fún everybody for now.
Kàrímọ́ ò lè deny pé òun message wọn lọ́jọ́ yẹn, òun ni òun ló leak
Mo Ó yá ó yá, ẹ wá wo nǹkan, ó yá, ẹ wá wo nǹkan. Why tó fi wá jẹ́ pé voice Mummy J àti ti, after all, Àdúrà ò kì í ṣọmọdé o. Àdúrà ti above 18 o, ṣèbí ẹ mọ̀, Àdúrà ti above 18.
21 years old.
So Àdúrà kan ó lè defend ara ẹ̀. Why tó wá jẹ́ pé Mummy J wá lọ pa òwe fún ìyá Mohbad pé ikú tó pa ẹlẹ́dìyẹ tó padà bọ̀ wá peléwúrẹ́, fàdúrà mọ́ra? Ibẹ̀ ni mo ti wá rí sí pé ẹ̀ẹ́ So ẹ ti ń threatening ìyá yìí
Mọ ẹ God protection tí o mọ̀ pé Kàrímọ́ ò sùn fọjọ́ 2 lọ lórí ọ̀rọ̀ yẹn lọ́jọ́ yẹn tá à ń wí. Kò sùn.
Yes, confirm. Ibẹ̀ ni mo ti wá wò pé
Ó fẹ́ tọ̀ sára ó ń tọ̀ sára ni o tí ò sùn.
Ibẹ̀ ni mo ti wá wò pé ikú tó pẹlẹ́dìyẹ, that one is a threatening word. Tẹ́ ẹ̀ bá gbàgbé, threatening word lọ̀rọ̀ yẹn. Tẹ́ ẹ̀ bá tètè pé àdúrà, wọ́n máa pa ọ́. Ṣé ẹ mọ̀ pé ìyẹn náà, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn nìyẹn pé ṣé ẹ mọ̀ pé ìyẹn náà ó fẹ́ sọ̀rọ̀ náà ṣe pa? Now àdúrà tuntun bẹ̀rẹ̀, wọ́n máa pa ọ́. Ó tètè send message yẹn pé ikú tó pẹlẹ́dìyẹ ń padà bọ̀ wá peléwúrẹ́, pé Mohbad ló fi kọrin. And nǹkan tí Mohbad dẹ̀ fi kọrin ni wípé àdúrà tó bá ń gbọ́ níbikíbi, máa gbọ́ ọ̀rọ̀ yìí: ikú tó pa ẹlẹ́dìyẹ tí Mohbad fi kọrin òun ni wípé nǹkan tó pa òun ni pé òun ò sọ̀rọ̀. Tí eléwúrẹ́ yẹn náà ò bá sọ̀rọ̀, káráyé gbà á là, wọ́n máa pa.
Ó possible kó pọ̀ òun náà, yes.
Ìtumọ̀ orin yẹn nìyẹn. Kì í ṣe wípé ikú pé ẹlẹ́dìyẹ pé ọ̀rọ̀ tó sọ pé ó wà nú ìgbà tó fẹ́ sọ jáde. Tó bá jẹ́ pé aládìyẹ sọ̀rọ̀ yẹn jáde, á ti mọ̀ pé àwọn people tí aládìyẹ bá wúkọ́ lásán, á ti mọ̀ pé àwọn people tó fẹ́ pa eléwúrẹ́ yìí, àwọn ló pa ẹlẹ́dìyẹ. Ẹ ti understand? So àdúrà tó o bá ń gbọ́, if you want to say your own side of the story, má jẹ́ kó pa òwe ikú tó pẹlẹ́dìyẹ fún ẹ, because I know you want to talk. Mr. Our eyes ni o, it's our eyes, it's our eyes, because àjọ lọ ní ẹ má sí lórí èmi nìkan, because àjọ lọ ní. So ikú tó wá pa ẹlẹ́dìyẹ yẹn, àdúrà, ṣé o mọ̀ pé ikú tó pa ẹlẹ́dìyẹ ni pé he want to talk, wọ́n ti ka pé ó fẹ́ sọ̀rọ̀ náà, tètè pa pé kó má sọ̀rọ̀, but eléwúrẹ́ ti tiẹ̀ tètè sọ̀rọ̀ kó tó di pé wọ́n wá fi irú nǹkan tó pẹlẹ́dìyẹ ká ẹ mọ́lé. Analysis tí mo ṣe látàárọ̀ nìyẹn o. Látàárọ̀ tí mo ti jí lè ní analysis tí mo ṣe nìyẹn. Mi ìwà lè dá gbé mọ́ra, mo tún pa àwọn èèyàn káàkiri, ẹjọ́ ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀? Mo ní mo tún kọjú ara mi sínú gíláàsì, ibẹ̀ náà mo tún dúró sí i.
Political world.
Ó yá, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀.
Wọ́n lójú ẹ ti open, God's protection, political world.
Ẹ Ọlọ́run yẹ kí n sọ fún ọ pé ojú wa jọ open ni, àjọ lọ ni, political world, àjọ lọ ni.
Mr PS, ẹ padà wá sókè. Ẹ má torí àwọn jìgàn jígòlò kẹ́ ẹ padà wá.
Èmi gan wà ń bẹ̀.
Èmi ti bẹ̀ yín o. Ẹ padà wá sókè.
Àjọ tẹ̀lé wọn nígbà wọn.
Kí lẹ sọ?
Mo ní gbogbo wa jọ tẹ̀lé wọn ni.
Àjọ lọ nínà.
Daddy PS, ẹ máa bọ̀ lókè o. Òkè láyé yín, ẹ̀ ní lọlẹ̀ sà. Àbúrò mi ti bẹ̀yìn, ó ní ẹ má bínú. Gbogbo wa náà ti bá bẹ̀yìn, ẹ má bínú. Ó kàn fẹ́ jẹ́ káṣírí ẹni yẹn tú síta ni pé ìkà ni, ó gbowó.
Ó yá, ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ jẹ́ kémi sọ̀rọ̀.
Ta ló fẹ́ sọ̀rọ̀?
Àbí ṣá.
Adébùnmi, ẹ sọ̀rọ̀.
Á ní dààmú o. Èmi mọ̀ pé bó ti wulẹ̀ torí a ti sọ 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 òun gan náà, ó ti súyàn bọ̀. Nǹkan tẹ́mi kàn rò pé n tó wà níbẹ̀ ni pé bí àṣà àwọn mọ́mì wa ni mọ́mì Àjọlá, àdúrà ní kókó báyìí. Èmi mọ̀ pé bá a fẹ́ bá a kọ̀, Mohbad fúnra ẹ̀ ló máa padà jà fúnra ẹ̀. Bí gbogbo ìta ń ṣe yìí, à ń follow up ni, òun fúnra rẹ̀ ló máa padà jà.
Ìyá Ìbàdàn.